TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Pẹ́pẹ́yẹ lónìí jó, ìyànjú sì ládìyẹ ń gbà, àníṣe irọ́ ní pẹpẹ ń pa. Àjàlú lẹ́rù àtúnkùdé lójúmọ́ òní, nítorí pé ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tó fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Kò sẹ́ni tó lè yára rẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀ tí ò ní máa róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Ẹni ọ̀tọ̀ tó bá yára rẹ̀ sọ́tọ̀, ó dandan kó róhun ọ̀tọ̀ gbà. Ẹ kú ojúmọ́, ẹ kú kàlẹ̀ olóòdè yìí níbi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò wá rokoṣo lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì làwọn kan ń pè mí lónìí lónìí. Ẹ tún jẹ̀gbádùn ẹ̀ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Agbe ló laró, àlùkò náà ló lùsùn, ìran lékelèké báyìí ló kúkú ní ìṣẹ̀ṣẹ̀ fún. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ẹ káàbọ̀ láàárọ̀ tòní, à ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín lá fún títẹ̀lé wa tẹ̀sí ń bá wa ṣe láti ọjọ́ yìí. Báyìí a ti kalẹ̀ sórí abala ibi tá a ti máa mú àwọn kókó ìròyìn wá fún yín fún tàárọ̀ tòní.
Yorùbá máa sọ wípé àyà bẹ́lẹ̀ ó bí arẹ́nu, ó tún rúgbó bọ̀ o. Buratai, wọ́n tún fi joyè tuntun lẹ̀ Yorùbá. Ẹ dákun, ibo ni a gbójú sí nìròyìn yẹn wí, ẹ gbọ́ lójúmọ́ òní o.
Ẹgbẹ́ Afẹ́nifẹ́re lè má ti ránṣẹ́ sí ààrẹ Buhari. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti sọ fún ààrẹ Buhari pé wo ìgbésẹ̀ gan-an làwọn ọmọ Nàìjíríà ń fẹ́ o. Ẹ wò ó kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn, irú ìgbésẹ̀ wo gan ni wọ́n ń sọ, gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní.
Wọ́n pariwo pariwo, kódà wọ́n kígbe sórí ẹni tó jẹ́ gómìnà kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ni gómìnà náà? Ariwo lè sí ni wọ́n ń palẹ̀ lórí. Ẹ gbọ́ lójú òní.
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ní ìlú Ògbómọ̀ṣọ́, àwọn olùgbé ibẹ̀ ti pé àwọn yóò gbébọn fúnra àwọn bá àwọn agbésùmọ̀mí jà. Wọ́n sọ̀rọ̀ yìí fún ìjọba àpapọ̀. Ẹ wò ó kúlẹ̀kúlẹ̀, ẹ ó gbọ́ láàárọ̀ tòní.
Àwọn agbésùmọ̀mí mọ̀ tún rèé o, wọ́n jíyàn mẹ́ta míì gbé, kódà wọ́n sọná sí ọkọ̀ eléjò tó gbé epo. Ha! Irú kí leléyìí lọ́pọ̀lọpọ̀ ń wí.
Ní ìpínlẹ̀ Ondo, ikọ̀ Àmọ̀tẹ́kùn tún ti ṣiṣẹ́ báyìí o. A gbọ́ wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn tó ti ráwọ́ tó àwọn kan tí ó jẹ́ Fúlàní darandaran tí wọ́n fẹ́ sá wọ ilẹ̀ Yorùbá wá. Mélòó gan ni wọ́n? Gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní.
Ikọ̀ ti Shiite tèmi tí ń tòótọ́, wọ́n wọ́ mọ́ àwọn tó jẹ́ ọmọ elétò ààbò ilẹ̀ Nàìjíríà lọ́wọ́ ní Kaduna. Èèyàn mẹ́fà mọ̀ ló gbẹ́mìí mì. Ha! Ìkúnlẹ̀ abiyamọ o. Ojúde Punch ló gbé síta lóní pọ̀pọ̀npọ̀n láàárọ̀ òní.
Ó dá, àwọn agbébọn mà tuntun ṣẹṣẹ́ báyìí o ní ìpínlẹ̀ Ògùn. Àwọn agbébọn kan ní a gbọ́ wípé wọ́n ya wọ ìpínlẹ̀ Ògùn níbi tí wọ́n ti pa òṣìṣẹ́ elétò ààbò kan tí wọ́n sì jí arábìnrin kan gbé lọ. Báwo ló ṣe ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ ò láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní.
Tọ́ ẹ wò ó, wọ́n ní omi gbóná ìpẹ́ lẹ́nu afàtẹ́lẹwọ́ faná kan kì í dúró parí ìjà tàbí kó dúró rojọ́. Ẹ má gbàgbé lójú òpó YouTube wa tẹ̀ tẹ́ wò wá, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ pín fẹ́lòmíì. Lórí Facebook nǹkan?
Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀.
Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22 lẹ́tẹ̀ o.
Ẹ má tún gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ, ìyẹn lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín kẹ́ wá pè wá. Ẹ rí i pé yàrá ìpolówó ọjà gan òun lè máa já sí o.
Ẹ já lọ sókè lọ́hùn, à ń padà bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti máa ń ká ìròyìn ọ̀hún fún yín gan lónìí sàn án ohun gan láwàyé o. Ó yá, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o, mú ìròyìn látọ̀dọ̀ tiẹ̀ náà.
Mo gbé bọ́dì mi àti sóòlù mi wọnú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìròyìn lójúmọ́ òní. Mo sọ pé ibo ni ìròyìn mi àkọ́kọ́ yóò ti wá lẹ́yìn ìgbà tí mo ti ju díẹ̀ ròyìn tẹ́tọ́ tún ròyìn. Ìròyìn ẹ̀ yọjú kú lẹ́nì látọ̀dọ̀ àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá. Ọ̀dọ̀ ọba Olówu Kúta ló dà, ọba aláyélúwà, ọba Adékúnlé Oyèlúdé, eléyìí tó ti ṣe bẹ́ẹ̀ tó ti fi ẹni tí í ṣe ọ̀gágun tẹ́lẹ̀ rí fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀ ní Nàìjíríà, ìyẹn Tukur Buratai, tó tún ṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní Benin Republic. Ó fi jóyè tuntun, oyè tuntun wo oyè náà ní ààrẹ balógun àgbà tí Òwu Kúta. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú. Àwọn òròyìn ó ní wọ́n tètè ṣàgbéta eléyìí ní gbàràgbàrà tí wọ́n rí tó ti àlàyé ọ̀rọ̀ eléyìí tí ọba àlàyé yìí tó wí pé ń ṣe ni ẹni tó jẹ́ Buratai ló ti ní ìbáṣepọ̀ tó lọ́rìn pẹ̀lú òun, tó ti ọ̀nà tí wọ́n ń gbà jọ ṣe nǹkan papọ̀, léyìí tó ń ṣàfihàn rẹ̀ wípé ó ti ṣe gudugudu méje kódà àti yàyà mẹ́fà. Ó ní kò mọ́ síbẹ̀ nìkan, ó tọ́ lẹ́ni tó yẹ kó fi jẹ ààrẹ balógun àgbà ní Kúta, ìyẹn ló wù Kúta. Ó wá ṣàlàyé ẹ̀ síwájú wípé pẹ̀lú eléyìí ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, nítorí pé àwọn ti jókòó bíríkótó bíríkótó pẹ̀lú àwọn ìgbìmọ̀ afọbajẹ àti ìdílé lọ́ba ọlọ́badé láti sọ pé káwọn ó tó fẹnukò lórí ọ̀rọ̀ rẹ̀ láti lè fi jẹ ààrẹ balógun àgbà Òwu Kúta. Ìròyìn yẹn ló ń dún ló sì ń dún pé àníṣe wọ́n ti padà fi jẹ́ o, ìyẹn ọ̀gágun fáwọn ọmọ ológun orí ilẹ̀ tẹ́lẹ̀ rí nílẹ̀ Nàìjíríà tó ń ṣojú ilẹ̀ Nàìjíríà ní Benin Republic báyìí, ìyẹn Tukur Buratai. Ìròyìn ẹ̀ pọ̀ fẹ́jú kẹ́kẹ́, eléyìí ló mú kọ́pọ̀lọpọ̀ máa kọmi inú ó pọ̀ yẹ́yẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o, ó dá jẹ́ kí n mú ìròyìn àkọ́kọ́ èyí tó jẹ́ òkèlè àkọ́bù tọ́mi láàárọ̀ tòní.
Kì í sì rá àwọn ọbẹ̀.
Ó dá, ìròyìn ọ̀hún ló ń sọ wípé ṣe rí àwọn tó jẹ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, òun ni wọ́n ti sọ fún ààrẹ Muhammadu Buhari báyìí o wípé àwọn ọmọ Nàìjíríà ohun tó fẹ́ ni ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe mẹ́ẹ̀ tó sì ń pọ̀ jọjọ. Òun ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti sọ̀rọ̀ síta báyìí o wípé àfi kí ààrẹ Muhammadu Buhari gbé ìgbésẹ̀ tó lọ́ọ̀rìn láti rí wípé níṣe ni ó kojú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ kan tí a mọ̀ sí ẹgbẹ́ àwọn Afẹ́nifẹ́re ni wọ́n ti sọ̀rọ̀ náà jáde láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ wọn àti akọ̀wé fún ẹgbẹ́ náà, ìyẹn tí a mọ̀ sí Jàre Àjàyí. Ní àná ni wọ́n fọ̀rọ̀ léde báyìí tó ń sọ fún ààrẹ Muhammadu Buhari wípé gbogbo ìgbésẹ̀ èyí tí ààrẹ ọ̀hún gbé àti ọ̀rọ̀ ẹni tí ààrẹ Buhari sọ ọ̀hún ni ó jẹ́ pé ohun àwọn ohun yìí ni kò lè ṣe nǹkan kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní pé ọ̀rọ̀ ẹnu lásán ni ó jẹ́ wípé ohun tó yẹ pé kò ní nǹkan kan bẹ́ẹ̀ kò ní ipa kankan tó fẹ́ kó ní ayé àwọn ọmọ Nàìjíríà. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní pé bí ààrẹ Buhari ti ṣe ń fi ọwọ́ yẹ̀bẹ́kẹ́ mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí tó sì ń fọwọ́ ra àwọn agbésùmọ̀mí ọ̀hún lórí, òun gan ló fi hàn gbangba wáyà wípé níṣe ni ààrẹ ọ̀hún kò tí ì ṣetán láti kojú àwọn agbésùmọ̀mí náà. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wípé ṣẹ́rí ààrẹ Buhari ó yẹ kó dìde kó jẹ́ kí àwọn agbésùmọ̀mí mọ̀ wípé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní ìpakúpa àti tí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé ní òun kò fẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Bẹ́ẹ̀ sì rèé, wọ́n tẹ̀síwájú wípé oríṣiríṣi ohun kan ni ààrẹ Buhari ti sọ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì ṣe ìlérí púpọ̀ púpọ̀ wípé tóun bá di ààrẹ tán, báyìí báyìí ni òun yóò ṣe. Wọ́n ní pé àmọ́ kàkà kí ààrẹ ṣe ohun tó sọ pé òun yóò ṣe, wọ́n ní pé nǹkan míì ló tún ṣẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní pé láti gbà tí ààrẹ Buhari ti dé ipò báyìí, lóhun burúkú ti ń já lóhun burúkú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí ń ṣe Àjàyí ọ̀hún, ó wá tẹ̀síwájú wípé kí ààrẹ Buhari kó dìde, kó sì ṣe gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ yìí, ó fi hàn wípé òun gan-an sì ní ààrẹ nílẹ̀ yìí o. Wọ́n tẹ̀síwájú, wọ́n á ní wọ́n sì ń bu nípa bíbu ẹnu àtẹ́ lu bí ìjọba àpapọ̀ ti ṣe ń dáríjì àwọn agbésùmọ̀mí, tó sì ń fún ara wọn lórí, tó tún kó wọn sínú ikọ̀ ọmọ ogun. Wọ́n ní pé ọ̀nà yìí pẹ̀lú ìgbésẹ̀ yìí, òun ló burú jáì púpọ̀. Wọ́n ní pé ẹnikẹ́ni tó bá ti jẹ́ agbésùmọ̀mí, ó yẹ kí wọ́n dájọ́ fún bó ti tọ́ àti bó ṣe yẹ ni. Ìròyìn ọ̀hún wá tẹ̀síwájú wípé kódà gan, ó yẹ kí ìjọba àpapọ̀ fi àyè sílẹ̀ láti rí wípé wọ́n dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ ní gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n wá tẹ̀síwájú nípa píparí ọ̀rọ̀ wọn pẹ̀lú wípé ṣẹ́rí àwọn ọmọ Nàìjíríà, wọn kò fẹ́ ìkẹ́dùn láti ọ̀dọ̀ ààrẹ Buhari, ṣùgbọ́n ohun tó fẹ́ òun gan ni wípé kí ààrẹ Buhari kó ṣiṣẹ́, kó sì rí wípé irúfẹ́ àwọn ìgbésùnmọ̀mí bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀ mọ́. Ó wá ní wípé tó bá ti sún ààrẹ Buhari, ó ní àǹfààní láti fi oyè ọ̀hún sílẹ̀ tàbí kí ó gbé ìjọba ọ̀hún fún ẹni tí ń ṣe igbákejì rẹ̀ láti máa ṣiṣẹ́, nígbà tó jẹ́ wípé àwọn méjì lọ́kùnjọ wá sórí ipò lórí tíkẹ́ẹ̀tì kan ni. Ẹ wò, ìròyìn ẹ̀ pọ̀ púpọ̀ tó ń sọ wípé ààrẹ Muhammadu Buhari àfi agbé ìgbésẹ̀ o, torí ìgbésẹ̀ gan làwọn ọmọ Nàìjíríà ń fẹ́. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re lórí bẹ́ẹ̀.
Tọ́ wọ́n ní ààfin onílùú òun dárin, ẹ dákun, ta ni ó bá gbé ìròyìn eléyìí yọjú kúlẹ̀ níbi tí ẹgbẹ̀lẹ́mùkún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí wa ẹnu lórí gómìnà ìpínlẹ̀ Kwara, ìyẹn Abdulrahman Abdulrazak. Wọ́n bẹ̀rẹ̀ sí kégbélé lórí wípé olè, olè, olè. Èyí gan ló wáyé lásìkò tí Abdulrahman Abdulrazak tó fẹ́ lọ bá àwọn wọ̀nyí sọ̀rọ̀ papọ̀, látàrí bí wọ́n ṣe ń gbọ́ tí wọ́n sì ń hu gbọ́ wípé ń ṣe ni àwọn ọmọ wọ̀nyí nínú ẹgbẹ́ òṣèlú náà fẹ́ yapa kúrò, tí wọ́n sì fẹ́ fò fẹ̀rẹ̀ lọ́nú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tá a mọ̀ sí PDP. Lásìkò tí wọ́n bẹ̀rẹ̀ sí wa ariwo lé lórí pé olè, olè, ń ṣe ni wọ́n tún ń gbóṣùbà káre fún ẹni tí í ṣe Bukola Saraki, pẹ̀lú bí wọ́n ṣe ń lo ọ̀rọ̀ kan tó ń pè ní ṣéìbùkì ṣéìbùkì. Ìyẹn túmọ̀ sí pé tí Bukola Saraki làwọn ṣe. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ọ̀rọ̀ tí ó hẹ báyìí ní ìpínlẹ̀ Kwara, tílẹ̀ sì ti ń dòye ká Abdulrahman Abdulrasaq tí í ṣe gómìnà wọn ní ìpínlẹ̀ náà, látàrí bí wọ́n ṣe ní àwọn lọ́gbọ́lọ́gbọ́ kan ti ń wáyé nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, tí ìrètí sì wà wípé ó ṣeé ṣe kírú ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò ètò ìdìbò tó kọjá yìí kó tún padà wáyé ní ìpínlẹ̀ Kwara bí wọn bá tètè yanjú lọ́gbọ́lọ́gbọ́ náà ṣáájú ètò ìdìbò ọdún 2023. Ìròyìn yẹn pọ̀ fẹjú kẹ̀kẹ́. Nigerian Politics ni mo tẹ́ mọ́ jáde lójú òpó ayélujára kan eléyìí tó ń sọ pé politics Nigeria ọ̀pọ̀ ó fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ lójúmọ́ ni.
Ó dá nínú ìròyìn èyí tí ó tún kàn lọ́wọ́ mi láàárọ̀ tòní, òun ló ń sọ wípé ṣe rí àwọn olùgbé ti ìlú Ọ̀yọ́, ìyẹn ní agbègbè kan tí a mọ̀ sí Ògbómọ̀ṣọ́, ni wọ́n ti ń sọ fún ìjọba àpapọ̀ báyìí wípé àfi kó yá tètè gbé ìgbésẹ̀ o, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò bẹ̀rẹ̀ sí ní gbé ìbọn wípé àwọn jà fúnra àwọn lọ́wọ́ àwọn agbésùmọ̀mí ajínigbé ni. Ẹ wò ó, ìròyìn kan ti léde báyìí wípé níṣe ni àwọn tó jẹ́ olùgbé ìlú Ìbàdàn, ìyẹn ní agbègbè kan tí a mọ̀ sí Ògbómọ̀ṣọ́, ni wọ́n túyáyá túyáyá jáde ní àná, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de ìfẹ̀hónú alágbára kan, níbi tí wọ́n ti ń sọ wípé tí ìjọba ò bá tètè ṣe ìgbésẹ̀ tàbí kí wọ́n rí wípé wọ́n sa gbogbo ipá wọn láti rí wípé wọ́n kógun ti àwọn tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí, wọ́n ní wípé àwọn yóò rí wípé àwọn bẹ̀rẹ̀ sí ní máa jà fúnra wọn ni o. Wọ́n ní pọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe jí àwọn kan gbé ní ìpínlẹ̀ náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́wọ́lọ́wọ́ àbí ní àìpẹ́ yìí ní ìròyìn kan fi léde wípé wọ́n jí ẹnìkan tó ní ilé-iṣẹ́ ìtura kan gbé, tí wọ́n sì tún pa ọmọ iléèwé LAUTECH kan àti ọlọ́kadà kan lẹ́yìn tí wọ́n ti gba ₦5 million lọ́wọ́ wọn. Lẹ́yìn èyí ni èyí gan ló bí àwọn ènìyàn nínú, tó sì ń kọ̀mínú lórí bí ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ ọ̀hún ti ṣe mẹ́ẹ̀ pátápátá. Àgbọ́ wípé àwọn ẹgbẹ́ kan èyí tí a mọ̀ sí Ògbómọ̀ṣọ́ Consultative Council, àwọn gan ni wọ́n léde tí wọ́n sì wá sí ìta pẹ̀lú àwọn kan tí a tún mọ̀ sí Community Youth Forum. Òun ni wọ́n wá síta ní pẹ̀lú àwọn kan níbi tó yẹ kí wọ́n ti ń pariwo síta tọ̀tọ̀ntàn wípé àwọn kò fẹ́ wàhálà tó ń ti ìgbésùmọ̀mí ní ìpínlẹ̀ àwọn mọ́.
Bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò dìde jà fún ara wọn ni o. Bí ìjọba bá kọ̀, wọ́n ní wípé níbi tí wọ́n ti jáde tó ti ń ṣe ìfẹ̀hónúhàn ọ̀hún ni àtìrí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí máa gbé pátákó lóríṣiríṣi síta, tó sì ń kọ̀ wípé àfi k'Elédùmarè dẹlẹ̀ rere fún àwọn tí wọ́n ti kú ọ̀hún, kí ìjọba sì tètè gbé ìgbésẹ̀ fún àwọn. Àgbọ́ wípé àwọn kan tó yẹ pé wọ́n wà lára àwọn tí wọ́n jọ kọ́wọ́rìn, àwọn náà ni àwọn tó jẹ́ babaláwo tó jẹ́ oníṣègùn ní ìpínlẹ̀ ọ̀hún, àwọn kan tí wọ́n tún jẹ́ ọmọ ẹgbẹ́ OPC tòun ti àwọn ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Àtúgbọ́ wípé àwọn Àmọ̀tẹ́kùn bẹ́ńbẹ̀ pẹ̀lú àwọn ojú alákọ̀ọ́fín sọ́rí àyẹn fìjìláńtẹ́, àwọn náà bẹ́ńbẹ̀ pẹ̀lú, tí wọ́n sì ń sọ fún àwọn tó jẹ́ ará ìlú ọ̀hún, ìyẹn ikọ̀ Àmọ̀tẹ́kùn tó ń sọ fún wọn wípé kí àwọn ará ìlú fọkànbalẹ̀, wípé àwọn ti ṣetán báyìí láti rí wípé àwọn dáàbò bo àmì wọn. Bẹ́ẹ̀ sì rèé, àwọn wá ń rọ àwọn tó jẹ́ ọmọ ìlú ọ̀hún tòun ti ìpínlẹ̀ náà láti ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ Àmọ̀tẹ́kùn àti àwọn ikọ̀ OPC náà pẹ̀lú àwọn ẹgbẹ́ míì láti pèsè ètò ààbò fún ìlú ọ̀hún. Nínú ìròyìn ọ̀hún, ẹni tí wọ́n ń ṣe ààrẹ ti àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, ìyẹn Ògbómọ̀ṣọ́ Community Youth Forum, ìyẹn Peter Ọlálẹ́yẹ, òun ló wá ń sọ wípé àwọn mọ̀ wípé kò sí ẹnikẹ́ni èyí tó jà jagun tó sì borí àwọn baba ńlá àwọn rí. Wọ́n ní pé kódà ogun Fúlàní kò kó àwọn rí, ṣùgbọ́n lélẹ́yìí ńkọ́, àwọn ò ní gbà kí Fúlàní wá kó àwọn kúrò lẹ́rú lọ sí ibòmíì kó sì máa gba mílíọ̀nù mílíọ̀nù lọ́wọ́ àwọn. Ẹ̀wò ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó ń sọ wípé ṣe rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ní ìlú Ògbómọ̀ṣọ́, àwọn ará ìlú ti sọ wípé àwọn yóò tamọ́ra dìmára ogun báyìí, gbé ìbọn kọjú ti àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ náà.
Ìròyìn wa ní kànnì BGI, ẹ mọ̀ pé kì í wá rárá, kì í rẹpẹtì, kì í sú ẹgbẹ́, kì í nàgẹ̀rẹ̀, kì í wòsàn. Punch tún tì kan jáde lóní pọpọnpọm síwájú tèmi. Ó ní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ dákan kà mí. Mo ní kò la ẹ̀bẹ̀ lọ, màá kà ọ́, nítorí iṣẹ́ àwọn abáfẹ́ràn kọ̀ kì í ṣe kíni, kì í pakọ̀. Ìròyìn ṣàlàyé wípé àwọn agbésùmọ̀mí mọ̀ tún rèé o, wọ́n tún dé o, wọ́n tún ṣàkọlù, jíìyàn mẹ́ta gbé, wọ́n sọná sí ọkọ̀ àjàgbé elépo kan eléyìí tí ó tún wà ní agbègbè bí wọ́n ti sọṣẹ́. Báwo ń làbárí ọ̀rọ̀ ṣe rí? Ikọ̀ àwọn agbésùnmọ̀mí ó jí àwọn obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ gbé. Bákan náà ni wọ́n jó ọkọ̀ táǹkà níná ní agbègbè kan tí wọ́n ń pè ní Saminaka níjọba ìbílẹ̀ Lapai ní ìpínlẹ̀ Niger. Ìròyìn ṣàlàyé pé wọ́n bẹ̀rẹ̀ sí dàbọ̀ bólẹ̀ ní ọ̀wàrà wàrà òjò gan. Ẹnìkan tó jára àdúgbò náà tó bá wọn ròyìn sọ̀rọ̀, Musa Rabiu, ó mọ̀ ṣàlàyé ọ̀rọ̀. Ó ní àwọn agbésùmọ̀mí tẹ̀ ń wò yẹn, bí wọ́n ṣe dé báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí dàbọ̀ bolẹ̀, wọ́n sì ya bo ilé ìgbafẹ́ kan eléyìí tí wọ́n ti jẹun ṣe fàájì ara wọn. Wọ́n nígbà tán níbẹ̀, wọ́n gbé obìnrin mẹ́ta ní nípa káyàká. Wọ́n ti gbé tán báyìí, wọ́n ní iná tún bẹ̀rẹ̀ sí dàbọ̀ bolẹ̀ kó tó di pé àwọn ọ̀tá bọn ó padà wá ba ọkọ̀ àjàgbélépo eléyìí tó ń gbé epo lọ, àmọ́ tó padà ní ìṣẹ́yọ náà. Iná wí, iná wì, aáyán funfun ọ̀nlọ́bẹ̀lẹ̀ o lágbègbè náà. Ń ṣe ní ọ̀rọ̀ ó hẹ́ tọ́pọ̀lọpọ̀ sì ń sàsálà fún ẹ̀mí rẹ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Abíọ́dún Wàsíù, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní lóòótọ́ àkọlù náà wáyé, kò wá mọ́ síbẹ̀ nìkan, wọ́n tún wá jí obìnrin mẹ́ta gbé. Oníròyìn wa mí kanlẹ̀, ó ní ẹ̀dá kan, ibo là ń lọ lórílẹ̀‐èdè yìí? Punch tìta ló ní pọ̀pọ̀pọ̀.
Ó dà, káàbọ̀ yàrá Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ó yá, ẹ jẹ́ kí èmi náà bẹ́ síwájú kí n mú ìròyìn míì tọ́wọ́ mi tún bà láàárọ̀ tòní. Àfi kí a máa gbóṣùbà káre láì fún ikọ̀ Àmọ̀tẹ́kùn lórí iṣẹ́ ribiribi èyí tó ń ṣe o. Ó dà, wọ́n ní pé ikọ̀ Àmọ̀tẹ́kùn òun ni wọ́n ti ráwọ́ tó àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí agbébọn tó jẹ́ Fúlàní darandaran kan èyí tí wọ́n ti wọlé sí ìpínlẹ̀ Ondo. Àgbọ́ wípé ikọ̀ ọ̀hún ni wọ́n ṣàdédé dá mọ́tò kan dúró, tí wọ́n sì mú àwọn kan jẹ́ wípé wọ́n tó bí 168 níye, ìyẹn 100 ó lé díẹ̀ níye. Àgbọ́ nínú ìròyìn ọ̀hún wípé níṣe ni àwọn àtìláàwí yìí ni wọ́n kó màálù tòun ti ìrẹsì àti àwọn nǹkan bíi oògùn tòun tó ń dè wá sínú ìpínlẹ̀ náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, níbi ọ̀sẹ̀ tó kọjá ní àwọn ikọ̀ ọ̀hún tún mú àwọn tó tó bíi 151 kan léyìí táwọn náà ń wá láti ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn ìpínlẹ̀ tó wà ní òkè àríwá, wá sílẹ̀ wa ń bìbà yìí. Ẹni tó ń ṣe ọ̀gá àgbà Ikọ̀ Àmọ̀tẹ́kùn náà, ìyẹn Akọgun Adétúnjì Adélẹ́yẹ, òun náà ti fi ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ wípé lóòótọ́ gan ni àwọn fi ọwọ́ ba àwọn tí ó jẹ́ Fúlàní darandaran ọ̀hún. Wọ́n pé àwọn mú wọn ní agbègbè kan tí a mọ̀ sí Ìta Ògbólú, ìyẹn ní Ìjú, ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́, ìyẹn ní ìpínlẹ̀ Oǹdó. Wọ́n tẹ̀wájú wípé nígbà tí àwọn béèrè lọ́wọ́ wọn wípé ibo gan ni wọ́n ti ń bọ̀, wọ́n nípa àwọn ń bọ̀ láti ìpínlẹ̀ Kánò, Jigawa tòun ti ìpínlẹ̀ míì. Wọ́n pé ní báyìí kọ́, àwọn ń bọ̀ ní ìlú Oǹdó. Wọ́n béèrè lọ́wọ́ wọn kí ni ohun tó fẹ́ ṣe gan, ṣùgbọ́n tó jẹ́ wípé wọn kò mọ ohun tí wọ́n fẹ́ ṣe. Ọ̀gá àwọn tẹ̀síwájú wípé ohun tó yà wọ́n lẹ́nu pátápátá òun ní pé kódà àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí yìí àbí àwọn tó jẹ́ Fúlàní gan ló jẹ́ pé wọn kò ní ibi tí wọ́n lọ, bẹ́ẹ̀ ẹnikẹ́ni ò pè wọ́n. Wọ́n wá tẹ̀síwájú wípé ọ̀rọ̀ ọ̀hún yà wọ́n lẹ́nu gidigidi gan ni, tí kò sẹ́nikẹ́ni tó pè wọ́n, bẹ́ẹ̀ kò síbi tí wọ́n fẹ́ gbé. Àwọn rí pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ló sá sí abẹ́ màálù, tí wọ́n sì sá sí abẹ́ ìrẹsì. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan kódà òun ni wọ́n kó wa o. Wọ́n ní ó tẹ̀síwájú wípé ní báyìí báyìí ńkọ́, àwọn yóò fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò káwọn tó mọ ìgbésẹ̀ tó kàn. Ó dáa, ní ìpínlẹ̀ Ondo, àwọn tó jẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn níbẹ̀ tó ti ṣe iṣẹ́ ribiribi, tí wọ́n sì ti ráwọ́ tó àwọn kan tí ó jẹ́ Fúlàní darandaran tó wọlé tó fi wá ṣe ọṣẹ́ ní ìpínlẹ̀ náà.
Pọ́ǹchì tún leléyìí, ó tún gbére ẹ̀ wáwájú mi kúlẹ̀ máa kà á. Ó wí pé ikọ̀ Shiite, ìyẹn Shiite tó ń pè ní the Islamic Movement of Nigeria, wọ́n tó bóde, wọ́n bẹ̀rẹ̀ sí na ìka àléébù sí ikọ̀ àwọn elétò ààbò wípé ẹ má wò wọ́n o, àwọn gangan lọ̀dálẹ̀ dálẹ̀ gbogbo tí ń bẹ́lẹ̀ yìí. Kódà èèyàn 6 nínú ọmọ ẹgbẹ́ tàwọn ò ní wọ́n ti ṣekú pa, àwọn tó ju bí 40 lọ ni wọ́n ti farapa lásìkò táwọn ń ṣe ìwọ́de tàwọn jẹ́jẹ́jẹ́jẹ́ lórí ọ̀rọ̀ adarí tàwọn tí í ṣe Sheikh Ibrahim El Zakzaky. Ọ̀rọ̀ tún ó hẹ nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ ti IMN tam ní Shiite eléyìí tí wọ́n fi sóde. Ìyẹn ló ṣàfihàn bí wọ́n ṣe fapá jánu pé àwọn elétò ààbò wọ́n ti hùwà kò tọ́, kódà ìṣeni ní sùtá eléyìí tán ṣe fáwọn ọkọjá bẹ́ẹ̀ lẹ́sì béèrè fún àwọn nǹkan táwọn nílò fún adarí àwọn tó ń ti àwọn ìwé ìrìnnà àtàwọn ìwé tó ṣe pàtàkì tó ṣe pàtàkì. Nígbà tó ṣe àwọn ròyìn lọ sọ́dọ̀ ẹni tí ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn tí ṣe Mohammed Jalige. Níbẹ̀ ló ti ní lórí ọ̀rọ̀ tẹ́ sọ yìí o, tẹ́ sọ pé ẹ gbọ́ ẹ̀yin oníròyìn, èmi ò tí ì gbọ́, kódà àwọn ò tí ì rí tó jọ bẹ́ẹ̀. Ìròyìn wá ṣàlàyé ẹ̀ síwájú pé eléyìí tó ń hó ẹ ní Kaduna. Ìròyìn ẹ̀ pọ̀ fún Punch ló gbé láàárọ̀ òní, ibẹ̀ ní ti máa sẹ́nuró níròyìn ọ̀dọ̀ tèmi.
Ọ̀dà nínú ìròyìn èyí tó wà lọ́wọ́ tèmi fún tàárọ̀ tòní tó kẹ́yìn pátápátá ló ń sọ wípé ṣẹ́rí àwọn agbébọn tó ya wọ ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní pé àwọn agbébọn kan ni wọ́n ti ya wọ ìpínlẹ̀ Ògùn níbi tí wọ́n ti pa ẹnìkan tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò, tí wọ́n sì tún gbé arábìnrin kan gbé. Àwọn agbébọn kan ni wọ́n ṣàdédé yìnbọn fún ẹni tí ń ṣe ẹ̀ṣọ́ aláàbò So Safe Corps kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sọfọláhàn Ọ̀làríwájú, ní èyí tó yẹ pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ kan tí ó sì ń ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ So Safe Corps. Àgbọ́ wípé Sọfọláhàn ọ̀hún ni ó jẹ́ wípé ó ń ṣọ́ ibì kan tí a mọ̀ sí ilé ìtura kan ní ibi tí àwọn kan ń gbé níbẹ̀. Àgbọ́ wípé agbègbè ọ̀hún ni ó wà ní Ṣóyọ̀yè ní ìlú Abẹ́òkúta. Ìròyìn tẹ̀síwájú wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀ ní dédé aago 9 ọwọ́ alẹ́ sí aago 10 alẹ́. Àgbọ́ wípé ní ìgbà táwọn agbébọn ọ̀hún dé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn sókè sódò ní ẹni tí ń ṣe ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún bẹ̀rẹ̀ sí ní máa pe àwọn yòókù ní lọ́wọ́ kan náà ni àgbọ́ wípé àwọn agbébọn náà yìnbọn fún tó sì gba ẹ̀mí rẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n gbé arábìnrin kan, wọ́n jí yẹn gbé. Ẹni tí ń ṣe agbẹnusọ fún ikọ̀ So Safe Corps ọ̀hún, ìyẹn Moruf Yusuf, náà ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀ ní ibì kan tí a mọ̀ sí ilé ìtura kan, ìyẹn Garden Comfort Lodging Bar, níbi tí wàhálà wọn ti ṣẹlẹ̀ ní agbègbè Sóyọ̀yè, tó jẹ́ wípé wọ́n sì jí arábìnrin kan gbé lọ. Wọ́n tẹ̀wájú wípé Sọfọláhàn ọ̀hún ni ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó mọ iṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tó sì ń ṣiṣẹ́ dáadáa. Wọ́n pé ní báyìí ńkọ́, àwọn ti dá àwọn ẹ̀ṣọ́ aláàbò Safe Corps síwájú láti tètè rí wípé wọ́n rawọ́ tó àwọn agbébọn náà. Wọ́n tẹ̀wájú báyìí o, wọ́n ní wípé ṣẹ́rí òkú Sọfọláhàn ọ̀hún, òun ni wọ́n ti gbé lọ sí ibi tí wọ́n gbé òkú sí ní báyìí. Ẹ wo ìròyìn yìí kò fẹ́ bẹ́ẹ̀ dùn wọn nínú rárá, tó ń sọ wípé ní ìpínlẹ̀ Ògùn, àwọn agbébọn tó ti ya wọ ìpínlẹ̀ náà níbi tí wọ́n ti pa ẹni tí ń ṣe ẹ̀ṣọ́ aláàbò kan tí wọ́n sì tún jí arábìnrin kan gbé lọ.
Kólúwó ṣàánú wa ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀dà, ẹ má gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ subscribe, ẹ ṣe ń subscribe, Bàbá Gbàgede Ìmọ̀ TV ní Facebook náà.
Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀.
Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22.
Bẹ́ẹ̀ nọ́mbà wa tó wà tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ kọ sílẹ̀ kẹ́dẹ̀ pè wá.
Ọ̀yá, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká lọ sókè lọ́hùn. Fídíò kan wà tẹ́ wò lórí ètò yìí lónìí. Àwọn àlàyé ọ̀rọ̀ kan wà tá a gbọ́dọ̀ tún jọ ṣe fúnra wa. Ẹ wo, mò ń bọ̀, ẹ jáde.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí ń bára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní ojú rẹ̀.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tí a ti máa ń yànnà gbogbo àwọn ìròyìn tá a ti kà fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà la wà yìí. Ní abala yìí gan-an láti pabì tá a sì tún yọ àbìdùnnú rẹ̀ kúrò yẹn ni pé a máa máa túṣu désàlẹ̀ kòkó gbogbo ìròyìn èyí tá a ti kà fún yín. Ó dá Bẹ́mbẹ́yẹ́kẹ́, mú ọ̀rọ̀ látọ̀dọ̀ tiẹ̀ náà.
Yóò bá máa sọ pé tí bá ń bẹnu ọlọ́tí ńlọtí dé bá o. Kò mọ́ síbẹ̀ nìkan, wọ́n ní olówó á kàn máa fẹsẹ̀ alẹ̀ gàràgàrà, kò sí tí ó fi kinní kan ṣe ni. Ó ń lọ̀rọ̀ tó wà ní fídíò tẹ́ fẹ́ wò yìí. Olóṣèlú kan ni wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ohun tó ní ṣe pẹ̀lú ipò nǹkan nínú ẹgbẹ́ òṣèlú wọn àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní tí èèyàn ò bá ti mọ tó kù tí ó wí, wọ́n ní kábàkábà kóbo kòwó ló kù téèyàn máa tò. Béèyàn bá sì ti ń wo ẹni tó yẹ kó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀, kò sí bó ṣe wù kó rí. Ohùn líle, ìwà líle yóò máa jẹ́ o. Sani Sodiq, jẹ́ ká yẹ ká wo fídíò yìí ná. Nígbà tí wọ́n bá wò ó, nígbà tí wọ́n bá wá padà dé, afáyẹ̀ nana kinní kan ń tẹ̀yàn bá mọ̀, kò sẹ́ni tó ṣàgbá o lórí tí ó mọ̀ láyé. Àwọn eléèbó a máa sọ pé encyclopedia of knowledge, pé kò sẹ́ni tó ní, kò sẹ́ni tó mọ gbogbo nǹkan tán.
Torí ìmọ̀ fẹ̀ ni.
Torí ẹ̀ lèèyàn ṣe gbọ́dọ̀ wá farabalẹ̀, nítorí pé ẹni tó bá wọṣọ funfun, nǹkan bí ìdọ̀tí bí ìdọ̀tí máa ń wá kán ni, máa wá kí ni o.
A máa sá fílépo ni.
Torí ẹ̀ ló jẹ́ pé gbọ́dọ̀ sá fílépo. Bẹ́ẹ̀ ni. Ọ̀yá, ẹ já wo fídíò yẹn lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ra wáyé. Èèbó kan mà ní o ni wọ́n sọ nínú ọ̀rọ̀ tó dá yẹn pọnrin sílẹ̀ lórí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan. Àmọ́.
God, we will surprise doubting Thomases.
Well, I'm sure a lot of people are buoyed by your confidence this morning, but what do you know that another experienced politician... Can I finish, please?
But you cannot guarantee. What percentage of people do you think would agree with my confidence?
Can I finish, please?
Are you in a position to tell us that it is only 40% who agree with me, or it is only 30%?
I didn't actually say 40% agreed with you.
It is only God.
That's not what I said at all. I have no idea where you got that.
I am not posing that to you, that nobody can guarantee with exactitude how many people will agree with me, how many people will not be agree with me. Nigeria is made up of 200 million people.
I don't understand. I'm sorry, I don't understand why you're being combative right now, but if you let me finish my question, I'm sure you'll understand the big picture.
At least No, it is you people who have been combative.
I was not combative at all.
What's your problem? What's your interest in this matter?
I said a lot of people will be buoyed by your confidence today.
I have an interest. What is your interest?
And you go off on a tangent.
What is your interest?
You went off on a tangent.
Because I am confident, so you are not happy.
I didn't realize it was offensive to say a lot of people will be buoyed by your confidence.
You are not happy that I am confident. I will remain confident because I'm an insider and I know what is happening.
Is it offensive to say a lot of people will be buoyed by his confidence?
I mean, Minister, Minister,
Why must I be discouraged by your pessimism? Tell me.
What pessimism? No, I'm sorry.
You say I'm combative.
A lot of people will be buoyed by your confidence.
You say I'm combative.
How is that combat? How is that pessimistic? To say a lot of people will be buoyed by your confidence?
So what's your problem about my confidence? What is your problem about my being confident?
Did I express that I had a problem?
You are supposed to be balanced now.
Did I express a problem?
You are not supposed to create an impression that we are desperate.
Perhaps a dictionary might be needed.
We are not desperate.
Okay, Minister, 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 please calm it down.
Who used the word desperation?
Minister, please calm
I don't think he understands what it is to be buoyed.
We're just We're just
Calm down. I'm an easygoing person.
I don't think he understands it. This is a misunderstanding.
I'm not combative.
Being buoyed, Being buoyed, Being buoyed means
Minister, calm down. We're asking questions.
You will not overwhelm me.
being encouraged.
Be assured of that.
Being buoyed means to be encouraged.
All right, Minister, we'll go for a quick break and we'll come back and talk.
Èyí ga jù. Buoyed, being buoyed, from the word buoy, eh? Bouy ni, bouy, past buoyed. Ìyẹn ni pé ìtumọ̀ ẹ̀ ní yí orí Yorùbá rú ènìyàn sókè. Wípé mo rò pé ìpinnu yìí àti ìgbàgbọ́ yìí á ti túbọ̀ ru àwọn ènìyàn sókè láti ṣe tiyín. Ìtumọ̀ tó ń sọ nìyẹn o. Lọ̀rọ̀ lọ̀rọ̀ ó hẹ. Ara mi lélẹ́yìí ń ṣàfihàn nínú àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà wípé ìfẹ́ tinú mi nìkan ni wọ́n ṣe, wọn yìí fẹ́ tẹ́tí gbọ́n táwọn èèyàn ló ń sọ, wọn ò dẹ̀ kí ń fẹ́, àti pé ó ti ń rí àwọn oníròyìn gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Ń tó kù báyìí rèé o, tójú wá ń kàn nígboro, akànní ká mú yẹn wá fún ẹni kó yé yín. Àwọn olóṣèlú yìí, wọ́n ti wò wá bí ọ̀tá wọn nítorí pé à ń tú àwọn àṣírí kan, a sì ń ṣe àwọn àgbéta kan lórí àwọn ibi tí nǹkan dé dúró lórílẹ̀‐èdè, ibi tá a bá dé, ibi tá a ti ń bọ̀ àti ibi tá a ń lọ. Léyìí tó sì túmọ̀ sí pé ṣe bó yẹ kán rẹra wọn sílẹ̀ kájọ wò ó ni wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Ṣùgbọ́n kàkà kí wọ́n jọ rò ó kán sì fara wọn balẹ̀, kò lè tẹ́ẹ̀bá sì wò ẹni tẹ́ ń sọ yìí, Adébáyọ̀ Ṣítù yìí, òun ló ti fìgbà kan rí jẹ́ mínísítà fọ́rọ̀ ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ẹ gbàgbé? Ẹ ti rántí ọ̀rọ̀ rẹ̀ tọ́rọ̀ sàbùkẹ́ ò sàbùkẹ́, gbogbo nǹkan bẹ́yẹn tó ṣáà tó nírú nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n ìgbẹ̀yìngbẹ̀yìn àmì lélẹ́yìí, ó yẹ kó farabalẹ̀ kó béèrè ní kí ni tó ní lọ́kàn o. Irọ́, ó ti rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Báwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ṣe rí wa rèé, nítorí pé àwọn àṣírí àti àwọn òótọ́ táwa máa sọ gẹ́gẹ́ bí iṣẹ́ oníròyìn, a gbọ́dọ̀ gbè sí ẹ̀yẹ̀ké, a sì gbọ́dọ̀ lọ́sàn-án ni, a gbọ́dọ̀ fi sọ́tún fi sósì. Ha, èyí ga o, àní asáré fún yín nìyẹn ni, àbí?
Ó dáa, tó bá kí n ṣe wípé àkókò tí a ní ni tó yẹ pé a lè gbé fọ́nrán yẹn wá fún yín láti bẹ̀rẹ̀ kẹ wò ó ní ìgbà tí bàbá yìí bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀, ìyẹn Adébáyọ̀ Ṣítù, ohun tó kọ́ mẹ́nu bà ní wípé àwọn oníròyìn gan-an ló ń fa wàhálà lórílẹ̀‐èdè yìí. Ohun tó tún mẹ́nu bà òun nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Muslim Muslim ticket, àwọn oníròyìn gan-an ni wọ́n ń gbé síta, wípé kódà àwọn ọmọ Nàìjíríà ò sọ kankan nípa rẹ̀. Ẹ jọ, gbogbo àwọn pító pító tó ń sọ̀rọ̀ lé lórí nǹkan, ṣé àwọn yẹn ṣé oníròyìn ni wọ́n? Gbogbo àwọn tó jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ ti apá àríwá ló ti wá, tó jẹ́ ọ̀dọ́, ṣé àwọn oníròyìn ni wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC tó wá láti apá àríwá? Àwọn ọ̀rọ̀ yìí tó yẹ kó bàbá yìí ń sọ ló fi ṣe àfihàn wípé ṣe ẹni fún lè sọ wípé bàbá yìí pẹ̀lú bí àwọn ẹgbẹ́ wọn ló jẹ́ wípé wọn ò nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn oníròyìn rárá àti rárá. Ebi ò bá sọ kankan pé nígbà tí bàbá ti mọ̀ wípé àwọn kò ní farabalẹ̀ àbí àwọn ò ní jókòó sọ̀rọ̀ pẹ̀lú ìdùnnú àti ayọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ oníròyìn, wọn ò bá ti sọ wípé àwọn kò ní wá sórí ètò ọ̀hún, torí pé àwọn ìwà tí bàbá yìí gbé yọ ní àná, ó jẹ́ ohun ìyàlẹ́nu pátápátá àti pátápátá ni. Ní báyìí, ẹ wo arábìnrin ìgbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ bàbá, ìtumọ̀ ni bàbá ò mọ̀, kọ́dẹ̀ farabalẹ̀ kí arábìnrin wọn sì túmọ̀ ọ̀rọ̀ tó lò fún wọn. Bàbá ní rárá, nǹkan míì bàbá yìí ń sọ, ohun tó béèrè ọ̀tọ̀, ohun tí bàbá ń jù síta ọ̀dán. Ìgbà tí bàbá yìí tó wá ń sọ̀rọ̀, tó tún ní kí bàbá farabalẹ̀ kó tún ṣàlàyé fún bàbá, bàbá tún ṣe orí kunkun kunkun. Ìyẹn túmọ̀ sí pé kí ni? Ó túmọ̀ sí pé tínú tèmi gangan gan lè máa ṣe. Èmi ò mọ bí tí ààrẹ Buhari ti rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó jẹ́ wípé mínísítà mínísítà yìí tẹ́ pé ìwà tinú mi nìkan máa ṣe. Ẹ wo ẹni tí a mọ̀ sí Festus Keyamo, ẹ wo ohun táwọn náà sọ, tó ń sọ wípé ìjọba ò ṣetán láti ran àwọn tó ní ṣe pẹ̀lú àjọ ASUU lọ́wọ́, tẹ́ tó ní káwọn òbí bẹ̀rẹ̀ sí lọ́ máa bẹ̀bẹ̀. Ẹ wo ọ̀rọ̀ táwọn náà sọ síta. Ṣé rí àwọn ọ̀rọ̀ tó máa tí ọ̀pọ̀lọpọ̀ máa sábà sọ jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ pé èèyàn dẹ̀ gbá àwọ̀ lọ́hùn, ṣé mo wàá ṣìlú wá báyìí? Ìgbà míì èèyàn máa rò ó, èèyàn á dẹ̀ máa, ẹlòmíràn máa ronú àròkànlẹ̀, ẹlòmíràn tó sọ nípa Nàìjíríà ṣì máa dáa, fọkànbalẹ̀. Tó bá rí irúfẹ́ nǹkan tí bàbá yìí ń ṣe yìí àti irúfẹ́ nǹkan tí bàbá yìí ń sọ yìí, ṣé kò ní ràrò kan? Ṣé kò ní máa ronú pé ah, ìwọ lọ́hùn, àgbàlagbà ló dẹ̀ sọ̀rọ̀ báyìí? Ṣé rí nílẹ̀ Nàìjíríà, bí ó ṣe pé ìlú yìí, èmi ò mọ bí tá ti máa mọ́ o, mi ò dẹ̀ mọ bí tá ti máa parí rẹ̀ mọ́. Ṣé pé ọ̀rọ̀ tó nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ti ń kọminú lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Mi ò dẹ̀ rò bí ètò ààbò, ọ̀rọ̀ ìlú tó ní ṣe pẹ̀lú ètò ààbò, mi ò bí ó fẹ́ kan àwọn tó jẹ́ òṣèlú wa gbọ̀ngbọ̀ngbọ̀ Rárá àti rárá ni.
Tọ́ èyí lágbára, ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títẹ̀ òjòkó. Ẹ wá jẹ́ ká tún mélèé tó kàn wá sọ. Ilẹ̀ Yorùbá, wọ́n ní a sì ń forí ọkà ọmú. Wọ́n là ṣe kí ni à ń forí ọkà ọmú. Ẹ sọ fún mi, ṣáàfihàn ọmú báyìí. Àwọn ò lè sọ̀rọ̀ ju o, ṣùgbọ́n yóò máa yé gbogbo àwọn làákàyè ń gbòòrò ayé. Pẹ̀lú gbogbo bí ipò kan ṣe lọ, ó dọ́mọ Yorùbá mélòó tí wọ́n mú lọ Kánò tó lọ fi joyè mẹ́ẹ̀? Ó di ọmọ Yorùbá mélòó tán gbé lọ Kaduna tán lọ fi joyè ńbẹ̀? Ó di ọmọ Yorùbá mélòó tí wọ́n rò pé ah, ọ̀ka ìláyé, tán gbé lọ Katsina tán lọ fi joyè ńbẹ̀? Ẹ dúró náà, kí ló ń ṣe wá? Kí ni Buratai gbé fáwọn adarí wa, àwọn olórí wa kan, àwọn ọba aláyé wa nílẹ̀ Yorùbá? Sáà ni wọ́n fi ń joyè bíi ká fi jẹ kinní kan balógun, kinní kan, kinní kan àgbà, kinní kan balógun, bíi balógun, bíi balógun náà fi ń ṣe. Ẹ dẹ́kun, ogun olójà fúnlẹ̀ Yorùbá o. Ó ní báyìí, Olówu Kúta tó fi joyè, ó tún fi joyè. Oyè wo ni? Oyè ààrẹ balógun àgbà tí Òwu Kúta ni wọ́n fi jẹ. Ẹ sọ fún mi, ìlú kan náà lọ́yọ̀ọ́, bọ́n ṣe fi ń jẹ́ káàkiri nù. Kí ni ipa rẹ̀ gan-an nílẹ̀ Yorùbá? Èmi ò mọ̀, ó ṣeé ṣe kó ti ní, bóyá kan sọ fún àwọn tó bá mọ̀, bóyá a sì lè lára àwọn tó wò wá tí wọ́n ti rí ipa tó ti ṣe. Ọmọ Yorùbá ti wá tán láti fi jẹrú oyè bẹ́ẹ̀. Irú olóyè Sunday Igboho tó ń jà fún ìgbéga Yorùbá, ọ̀pọ̀ àwọn lọ́balọ́ba ò lè rí i pé kán fi jẹ irú oyè bẹ́ẹ̀. Irú oyè bẹ́ẹ̀ ò tẹ̀. Àwọn oyè tó nítumọ̀ ni olóyè Sunday Igboho sì ń bọ̀ àjẹ, nítorí ó ti ní ìtàn, ó ti lapa, ó sì ti kọ̀tàn. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ lélẹ́yìí, àwọn ọmọ Yorùbá ti wá tán nílẹ̀ yìí tí wọ́n ń ṣe ilẹ̀ Yorùbá lóore téèyàn lè fi joyè, tó wá jẹ́ pé àwọn tapá àríwá lọ́hùn-ún wọn àti ẹ̀sẹ̀ ìṣirò tàwọn ọmọ ilẹ̀ Ìgbò lọ́hùn. Kí la ń wá lọ́wọ́ wọn náà? Kí la fẹ́ gbà? Kí náà fi mú wa? Ìran Yorùbá, wọn ti máa ń sọ ọ́ náà wípé àníṣe àfààyè gba elégbà oko, wípé àdàbí ẹ̀gbá tí gba ní mọ́ra, gba nǹkan mọ́ra. Ṣùgbọ́n ẹ má jẹ́ àṣì nǹkan gbà o, ẹ má jẹ́ ká ṣì nǹkan gbà ọkọ mọ̀ bá di pé a gbàgbàkúgbà tí ó padà wá gbá wa dànù síbi tí ò yẹ ká ti bára wa nígbà ìgbà níta gbangba téèyàn ta gbangba. Nítorí pé ọdún wo la fẹ́ ṣe ìdá? À ń pariwo tán, wọ́n ní kókókó, wọ́n lò làárọ̀ fàdítí, kókókó làárọ̀ fàdítí. Ó ní nídìí tó fi ń rọ́ fàdítí kókókó, nítorí pé kó lè mọ̀ bí tí ò bá gbọ́ lẹ́kẹ̀ẹ́, kó lè tún túbọ̀ gbọ́ dáadáa. Ẹ sọ fún mi, wọ́n ní kójú tó fọ́ làákìlọ̀ kó kọ́rọ̀ mọ́ bá dìbà míì, ó là á ṣe kígbe tantan tantan wípé àníṣe ó tó gẹ́ ọmọ Lẹ́fì, ó tó gẹ́ ọmọ Yorùbá. Afọgbọ́n sọ̀rọ̀ wa lọ sóko ẹrú rèé o. Bẹ́ẹ̀ bá mọ̀, mo fẹ́ sọ kíní kan fún wa. Ohun tó kó bá ilẹ̀ adúláwọ̀ lónìí ó pọ̀. Àwọn analysis kan wà kó ló wá dẹ́mi mi sí, màá tó ṣe fún wa láìpẹ́ láì jìnnà, ṣùgbọ́n kò ì tásìkò. A máa ṣe àwọn analysis kan tó jẹ́ pé ó ń jẹ́ kí ilẹ̀ adúláwọ̀ wa yìí kó máa wà lẹ́yìn lẹ́yìn, tó fi jẹ́ pé ilẹ̀ òkèèrè, irú ẹ̀yin tẹ́ wò wá báyìí, tẹ́ wà bí Amẹ́ríkà, tẹ́ wà UK, tó fi jẹ́ pé ibẹ̀ ní wù yín lọ. Tẹ́lẹ̀mí ọ sọ pé tó bá tó wálé kò ń kú. Tẹ́lẹ̀mí ọ tó máa pé kí ló fẹ́ lọ ṣe lé ná ilẹ̀ bàbá ẹ, ìlú abínibí ẹ. Ẹni pé nǹkan kan ti wrong àti ṣì kí ló fà á tá a fi ṣì ibo la ti ń ṣì bọ̀? Àwọn analysis kan wà tá a gbọ́dọ̀ mọ̀. Kí ni ò jẹ́ kó wá ní value? Ṣé ẹ̀rù kan nífẹ̀ẹ́ wa dénú àwọn tó wà lókè ọ̀hún? Àwọn òyìnbó yẹn, ẹ̀rù kan fẹ́ wa dénú tán. Tèmi tí ń tòótọ́, ọgbọ́n àti múnisìn ni ìmúnisìn ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí, neocolonization bí n bá sí. Ṣùgbọ́n ní àwọn analysis kan tá a gbọ́dọ̀ mọ̀, àwọn àtúpalẹ̀ kan tó jinlẹ̀, tó kún fọ́fọ́ tá a gbọ́dọ̀ mọ̀, bóyá tá a bá mọ̀, tá a tún wá pín ká, tá a wá mọ̀, tá a tún wá pín àwọn àlàyé ìyànnà yẹn ká, bóyá ó ṣeé ṣe kó tún túbọ̀ wú wa lórí láti máa ṣe àtúnṣe. Ṣùgbọ́n nǹkan ti wọ́ o, Ó ti wọ́jú bí tá a rò lọ nílẹ̀ adúláwọ̀. Ara ẹ̀ ló tún kó bá ilẹ̀ Yorùbá náà fúnra lára ẹ̀. Mo ṣètò kan lórí rédíò kan, mo yànnàná àti àwọn àtúpalẹ̀ kan nípa tó ń pè ní ìgbésùmọ̀mí láwọn orílẹ̀-èdè àgbáyé, ohun tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí tó fi wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ibo ni ìgbésùmọ̀mí ti ń bọ̀? Ibo ló dé dúró? Ẹ dákun, ibo gan ló lọ? Ìgbà tí mo gbé kalẹ̀, àwọn kan wò pé, ah, ọ̀rọ̀ ọjọ́ mi ni, kì í ṣe lórí ètò yìí lónìí. Ṣùgbọ́n tá a fẹ́ ká mọ̀ níbẹ̀ ni wípé tí a bá tètè ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe, tèmi tí ń tòótọ́ ẹ kọ́lẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ẹ gbọ́ mi dáadáa. Ibi tọ́rọ̀ gan lọ, wọ́n ní alágbára ọkùnrin yóò fi gbé ta. Mo sáré yá ọ̀rọ̀ láti inú ìwé mímọ́ ni o. Alágbára ọkùnrin tó bá fi gbé ta, ẹ dákun, ẹni tó yẹ pé ayẹrẹ pẹ́ lòun, kí lẹ́rù pé yóò ṣẹlẹ̀ sóhun? Ẹ̀hẹ́n, ipò yẹn là ń sún lọ díẹ̀díẹ̀ yìí nílẹ̀ Yorùbá, ipò yẹn là ń sún lọ díẹ̀díẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n o, ohun táwọn kan ò rí, wọ́n ní àwọn àgbà kan wà tó jẹ́ pé tán bá jókòó, tán bá wọ̀ ọ̀kan rere, ń tọ́mọdé tó gorí àjà ẹ́ tí ò rí, àwọn ò rí láti bẹ̀. Ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ sì máa ń túbọ̀ ṣí ojú èèyàn sí àwọn ọmọ kan eléyìí tó ọ̀pọ̀lọpọ̀ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú yìí, wọ́n ní ọ̀pọ̀ ọmọ wọn nímọ̀, ṣùgbọ́n àwọn tó nímọ̀ yẹn, wọn ò ní jẹ́ kán débẹ̀. Àwọn làákàyè ọgbọ́n orí eléyìí tó yẹ pé yóò túbọ̀ ràn èèyàn lọ́wọ́, wọn ò ní ṣàmúlò. Ẹ gbọ́ mi dáadáa, kò sí tuntun kan tí ń ṣẹlẹ̀ láyé sìn tí ò ti ṣẹlẹ̀ rí. Wọ́n ní ká fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n ní ìjà pàgbà ní wèrè yóò máa ju yín ṣe. Sanni.
Oh, nǹkan tí èmi rí nínú ọ̀rọ̀ tí Bẹ̀m̀bẹ̀yẹkẹ sọ ṣáájú òun ni wípé, ṣé rí, mo fẹ́ lè sọ wípé ọba nìkan kọ́ ló ń fi èèyàn joyè. Àwọn olóyè ńkọ́? Ṣé kò sáwọn olóyè nílùú ni? Bí ọba kó tó gbé ìgbésẹ̀, ó di dandan kó fi tó àwọn olóyè rẹ̀ létí. Ẹ̀yin olóyè wa o, ọ̀rọ̀ kàn yín. Tó bá yá, bó pẹ́ bóyá, ó ṣeé ṣe kí oyè ìdílé gbogbo yín kú òkú pòórá o. Ó jẹ́ pé àwọn àtìláàwí Fúlàní yìí, wọ́n ní wọ́n yóò máa joyè gbogbo èyí tí ẹbí yín jẹ lẹ́yọ kọ̀ọ̀kan o. Tí àwọn tó ń wà tó ń bọ̀ láti òkèèrè ya tó bá ti ń jẹ oyè gẹ́gẹ́ bí balógun, gbogbo aládàá mọ̀ pé ipa tí balógun kó lára àwọn olóyè ní ibòmíì, oyè Baṣọ̀run ló ń jẹ́ ń bẹ̀, ibòmíì balógun ló ń jẹ́ ń bẹ̀. A lè mọ̀ pé balógun, akọgun, Baṣọ̀run, àwọn ìfẹ́ pé ó nípọn púpọ̀ láàrin àwọn olóyè ni. Ẹ̀sà tó bá yá, ẹ̀yin gẹ́gẹ́ bí olóyè, tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, ó ṣe kó jẹ́ pé nínú ẹbí yín, bóyá oyè ọ̀tún ló máa fi máa pàtó ńbẹ̀ o, bóyá oyè òsì ló fi máa pàtó ńbẹ̀, bóyá oyè ìyálọ́jà ló máa, bóyá àwọn Haúsá ló máa jẹ gbogbo, àbí àwọn Fúlàní ló máa jẹ gbogbo oyè tá à ń sọ yìí. Díẹ̀díẹ̀, ẹyọ kọ̀ọ̀kan wọ́n wọlé sí wa lára nìyẹn o. Tó bá yá, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa jẹ ọba. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọ́n á kọ́ bẹ̀rẹ̀ láti orí àrẹ̀mọ náà, wọ́n á fi wọ́n jẹ bí a bí fifth prince, àrẹ̀mọ lẹ́ẹ̀karùn-ún àbẹ́ àrẹ̀mọ lẹ́ẹ̀kẹfà. Kẹ́ tó mọ̀, wọ́n máa jẹ ọba lé wa lórí. Ẹ jẹ́ kí a rore o, ká sì ronú sí dáadáa. Ẹ̀yin ọba wa, ẹ má dá ọ̀rọ̀ táwọn sọ, ẹ má dá ogbó ẹ̀ lò. Bóyá torí owó lọ́pọ̀lọpọ̀ yín rò, bóyá torí nǹkan míì lọ́pọ̀lọpọ̀ yín rò. Gbogbo ala mọ ipa tí Túkọ̀ Buratai kó ní ìgbà tí olóyè Sunday Igboho ń bẹ ní Benin Republic, tó fẹ́ gbé wá láti ìlú ọ̀hún wá sílẹ̀ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ Elédùmarè tẹ́ pé wọ́n gbé bàbá pé wọ́n gbé Sunday Igboho yìí náà, ó ṣe é pé òun náà ṣe máa wà ní akata wọn DSS bíi ti Nnamdi Kanu náà ṣe wà ń bẹ̀ di lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ Elédùmarè. Ní báyìí, àwọn ọmọ Yorùbá, ó yẹ ká jígìrì, ká ronú dáadáa o. Kó yẹ ká gbàgbé ọ̀rọ̀ tí bàbá Hubert Ògúndé sọ tó ní pé kí Yorùbá kó ronú.
Tó ẹ mi ò sáré mẹ́nu bà ọ̀rọ̀ kékeré kan kí n tó lọ. Àwọn kan ò ní nífẹ̀ẹ́ mi, wọn sì ní nífẹ̀ẹ́ wa. Kí nìdí? Ẹlòmíì tiẹ̀ lè máa wò pé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà lélẹ́yìí o, wọ́n ti ń sọ di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Ẹ dákun, sówà tọ́kàn máa gé èèyàn jẹ kán tún máa fi hàn án? Ìbéèrè ni o, kó máa yé gbogbo àwọn ńlá káyé ń gbòòrò ayé. Ìran Yorùbá, ìran ọlọ́pọlọ pípé ni wọ́n jẹ́. Ẹ lè gbé wa lórí ìgbéléwọ̀n pẹ̀lú àwọn míì, ẹ rí i pé a yàtọ̀ gédéǹgbé, ọ̀tọ̀ lórí ni.
Ṣùgbọ́n ọ̀nà tá a gbà ń ṣe nǹkan ló fà á o. Kí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kọ́ leléyìí. Bí tá a bá sọ pé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ẹ gbọ́ mi dáadáa, ṣáwọn ò lo ọ̀nà ẹlẹ́yàmẹ̀yà ni? Bẹ́ẹ̀ ni, ẹ wo gbogbo àwọn ipò tí wọ́n kó sọ́dọ̀, ẹ gbogbo ẹ̀ bí n bá parọ́, lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn wo ló wà ń bẹ̀? Àwọn onítukọ̀ rẹ̀ anípínrẹ̀ láàrin ikọ̀ gbọ́dọ̀ lùkàn. Ṣé yẹn wà? Èèyàn ní jẹ́. Ẹ wá sọ pé kó ní kálukú mọ́ jàfárẹ̀, èyí ń jàfárẹ̀. Wọ́n ní tí iná bá ń jó ni tó ń jó ọmọ ara ẹni, wọ́n ní tara ẹni lèèyàn kọ́kọ́ gbọ́n. Òun ló fà á tá a fi ń sọ pé kí Yorùbá tètè gbọ́n iná tó ń jó wọn yìí nù lásìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan sì tún pè mí lónìí lónìí. Mo mọ̀ pé ẹ ti jẹ̀gbádùn ẹ̀ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ wá pín, ẹ pín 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 fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn gangan níkànnì yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi lẹ́ẹ̀kan sí i, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n ń pè mí o. Ó tún dìgbà kan náà ká tún fi rí pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, à ń kí ikọ̀ Àmọ̀tẹ́kùn fún iṣẹ́ ribiribi èyí tó tún ṣe ní ìpínlẹ̀ Ondo ní àná. À ń pé Èdùmàrè á kó máa kún yín lọ́wọ́. Ó dà ká máa lọ báyìí. Ṣe rí bàbá yìí tí a fẹ́ mú ọ̀rọ̀ tirẹ̀ jáde yìí, ó jẹ́ pé bàbá yìí agbébípa ni wọ́n, aríbipa mà ní wọ́n. Bàbá tí wọ́n torí àmàlà méjì bá wọn gbókòròdò, ẹ̀rí pé aríbipa ni wọ́n. Wọ́n bá jẹ oúnjẹ ọ̀sán tán, odò tán tó kù tó máa jẹ lálẹ́.
Òwò kó fẹ́ ràn wọ́n lọ́wọ́ ni.
Bàbá ó torí àmàlà bá wọn gbókòròdò, àmàlà méjì péré ni o. Ó dáa.
Ẹlẹ́yinjú àánú.
Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi o. Tí dọ̀là láti máa fi tòun tayọ̀ pàdé. Ire báyìí lójú owó ń rí, ire ojú wa yóò máa rí o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.